Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Elédùmarè. Lágbára bá mi òkè, Elédùmarè ò ní fi yín sílẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, ilẹ̀ Yorùbá kò ní dàrú, kò sì ní fẹ́ẹ́ dàrú. Ẹ má gbàgbé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, láti bá wa subscribe sórí ìkànnì yìí ní gbogbo ìgbà. Àní tó bá yẹ gbé ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ sì ti ń wò wá tipẹ́ tẹ́ ò tí subscribe sórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, èyí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mí. Màjẹ́ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìn ojú tẹ fi ń wò wò ní fọ́ láṣẹ Elédùmarè. Ẹ wá ẹ̀kan fìdílé tàbí kẹ fìdílé kan, ẹ tún jájọ jẹ̀gbádùn ẹ̀ ní dédé àkókò yìí níbi gbogbo tẹ̀ tí ní àǹfààní láti máa wò wá tàbí láti máa gbọ́ wá. Ẹ má gbàgbé o, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Bẹ́ẹ̀ sì rèé, ẹ bá wa pín kẹjẹ kó délé, kẹjẹ kó dóko. Ẹ bá wa like, ẹ subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Kí ni tí mo fẹ́ jẹ́ ká jíròrò ní dédé àkókò yìí? Àwòrán arábìnrin kan tó jẹ́ ògbóǹtarìgì ẹni tí ń ṣe òṣèré tíátà ní ilẹ̀ wa, ní ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n wọn bí sórílẹ̀‐èdè yìí o. Àdùnní Àdè ni wọ́n máa ń pè é, orílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n bí sí. Àwòrán rẹ̀ ó gba orí ẹ̀rọ ayélujára kan níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ní ìsinyìí, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń wò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣàdùnní, kí ló ṣàdùnní, kí ló ṣẹlẹ̀. Ẹlòmíì gan pè mí, "Olómi Ọgbọ́n, ẹ̀yin mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri, kí ló ṣẹlẹ̀, kí ló dé? A rí píkṣọ Àdùnní lọ́tún àti lọ́sìn." Ó dààmú wá kúkú wò wípé ẹ jẹ́ n kúkú gbèrò yín kí n wá gbé fún yín ní entertainment industry, àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Ní ọdún 2023, ní oṣù kínní ọdún 2023, Àdùnní Àdè gbé ẹjọ́ kan lọ sí ilé ẹjọ́ lórí kíni? Lórí ẹ̀sùn wípé wọ́n sọ ọ̀rọ̀ tí kì í ṣe tòun, wọ́n ro mọ́ òun lẹ́sẹ̀, wọ́n sì parọ́ mọ́ orúkọ òun, wọ́n fẹ́ bo orúkọ òun jẹ́. Iléeṣẹ́ agbóròyìn síta kan tí mi ò ní dárúkọ rẹ̀ nítorí pé a gbọ́dọ̀ bà ti ara wa jẹ́. Bẹ́ẹ̀ sì rèé, àṣìṣe ò kọ́gbọ́n, Elédùmarè ò ní jẹ́ ká ṣàṣìṣe. Ẹni tí ó máa sọ̀rọ̀ tó máa kó bá wa fún wa, tá a gbé gbèsè lé lórí, tàbí tá a ṣe nǹkan, tàbí tá a sọ jáde, kò ní Ọlọ́run ní jẹ́ ó sọ fún wa. Nígbà yẹn, òun ní ìròyìn kan ń jẹyọ jáde wípé àwọn oníṣèré tíátà, àwọn tí wọ́n fi ń gbéra àwọn náà ni àwọn olóṣèlú, àwọn olóṣèlú ni wọ́n ń bá wọn sùn tí wọ́n dẹ̀ máa ń fún wọn lówó. Wọ́n ní àwọn olóṣèlú ló máa ń bá wọn sùn tó máa ń fún wọn lówó. Ó wá bẹ̀rẹ̀ sí ní kà á wípé ṣé ẹ rí Dino Melaye, àwọn tó ń kì mọ́lẹ̀ tó ń bá sùn Nínú àwọn tó ń ṣe tíátà yẹn o, Àdùnní Adé wà ń bẹ̀. Ẹ mọ bó ṣe máa ń rí kéèyàn máa hùwà kan kó wá parọ́ ẹ̀ mọ́yàn wípé ìwà yìí ló máa ń wù. Ẹ mọ bí ó ṣe máa ń dùnyàn gan. Òun ló máa sọ pé ó dùn Àdùnní Adé nítorí pé ó ní atótilétọ̀ lòun. Ó pọ̀ ń ta bẹ́ẹ̀ ló sọ pé òun pọ̀ ń lé. Òun ò lè máa nàgà kóun tó rí nǹkan mú. Ó rọ̀ òun lọ́rùn. Tóun ó ṣẹ̀ wá máa sọ pé bóyá òun ń lọ́bì àbí òun ṣe òwò nàbì pẹ̀lú àwọn olóṣèlú. Ó ní rárá o, kò jọ́. Fún ìdí èyí, kó lè gbé ara rẹ̀ lọ sódò kó wẹ̀ kán yán kànkàn. Odò tó gbé ara rẹ̀ lọ tó fẹ́ wẹ̀ tó fẹ́ yán kànkàn, òun náà nílé ẹjọ́. Látọdún 2023 ní ọ̀rọ̀ yìí ti wà nílé ẹjọ́ o. Ṣùgbọ́n ní kò pẹ́ kò pẹ́ lọ́sẹ̀ tí a lò kọjá yìí, òun ni adájọ́ ṣẹ̀ wá gbé ìdájọ́ kalẹ̀ wípé kò sí ìbáṣepọ̀ kọ̀ọ̀kan kan láàrin Dino Melaye olóṣèlú àti Àdùnní Adé o. Iléeṣẹ́ agbéròyìn irọ́ ni wọ́n ń pa o. Ìyẹn gangan lẹ fi ń rí àwòrán Àdùnní Adé lórí gbogbo ẹ̀rọ ayélujára káàkiri. Inú ẹ̀ ń dùn ló fi fi inú dídùn hàn lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ẹ̀. Nítorí pé àwọn tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ gan sí i bí ìgbà tó yẹ pé wọ́n dà á ṣá, bóyá wọ́n sọ̀rọ̀ àìda rẹ̀. Nítorí tẹ́ bá wò ó nínú nǹkan tó post sí Instagram, ó sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ ẹ̀ kan tó jóbìnrin tó ní ó ń ba òun jẹ́ fún èèyàn kan, ṣùgbọ́n tó wá sọ fún un pé kóun náà má gbàgbé o, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ti sọ sóun náà lọ́wọ́ tó wá ń bòun jẹ́ káàkiri bẹ́lẹ̀ ń ta sí òun ò jẹ́ ṣerú rẹ̀. Ẹ̀hún tó tún wá ń padà ń wáyé àwọn èèyàn lẹ́nu ni pé kí ló wá lè tó bẹ́ẹ̀, nítorí ọ̀nà òun fẹ́ Dino Melaye, ó gbẹ́jọ́, ó gbé lọ sí ilé ẹjọ́. Ohun tó bí Àdùnní Adé nínú gangan òun náà ni pé àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n mú páàsì ọlẹ́ o. Páàsì tí wọ́n wá múlẹ̀ yìí wọ́n wá fi parọ́ mọ́ ni. Nítorí pé Àdùnní Adé sọ pé irọ́ o, kò sí ohun tó jọ òun àti Dino Melaye, kò sí ohun tí ó wà láàrin àwọn méjèèjì. Ṣé ẹ rí àwọn eléré orí ìtàgé kó tó di wípé ìkànnì YouTube ó wá fi ààyè lẹ̀ fún everybody nísìnyìí? Industry yẹn ó nira gan fún àwọn ọkùnrin nítòótọ́, ó sì rọrùn fáwọn obìnrin nítòótọ́. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn ń fẹ́ kí ọmọ wọn kó ṣe tíátà, nítorí pé iṣẹ́ onínàbì ni wọ́n kà á sí. Kí nìdí? Àwọn obìnrin wọn ń gbà míì tí wọn ò bá rọ́nà lọ gbàbì kan, wọ́n á fi nǹkan tó kù ṣe tí wọ́n máa fi rọ́nà lọ. Kò sì sí nǹkan tọkùnrin ó fi ṣe. Ṣùgbọ́n ayé ìgbà yẹn ti lọ sẹ́yìn. Oníkálukú bó bá ṣe lè ṣiṣẹ́ sí, bó bá ṣe lè ṣe akitiyan sí, tó náwó tó fẹ́ fi kó fíìmù jọ, tó bá ti náwó tó fẹ́ fi kó fíìmù jọ, máa gbé nìṣó lórí YouTube. Tí YouTube channel ti tọ̀dọ̀ tiẹ̀ tí ó bá lè fún ẹ ní views tó fẹ́, o ní àǹfààní láti gbé sórí YouTube channel èèyàn kan tó mọ̀ ẹ́ pé ó máa ní views níbẹ̀, gbé e síbẹ̀. Kẹ̀sì jọ dúnàádúrà bóyá 30-70 ni o, àbí 60-40, àbí 50-50. Ayé ìgbà ẹ̀ẹ̀kan wówó wá àbí kí mákẹ́tà ìyẹn ti lọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí a fi ń rí fọ́nrán fídíò àti àwòrán Àdùnní Adé káàkiri. Àdùnní Adé ní inú òun dùn. Bẹ́ẹ̀ sì rèé, nílé ẹjọ́ ni wọ́n sọ pé kó ní kálukú kó máa mọ irú irọ́ tí ó máa pa mọ́ làkejì rẹ̀, nítorí pé bí irọ́ bá lọ lógún ọdún, kódà wọ́n ní bó pẹ́ títí Ilé ẹjọ́ á ṣàrí pé wọ́n fìdí òtítọ́ wọ́n fi múlẹ̀ ni, nítorí pé ilé ẹjọ́ yẹn pẹ́ nílé ẹjọ́ lóòótọ́. Látọdún 2023 ni wọ́n ti ń jẹ́jọ́ lórí ẹjọ́ yẹn. Bákan náà, ó dúpẹ́ lọ́wọ́ agbẹjọ́rò rẹ̀ fún àdúrótì agbẹjọ́rò náà. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Bẹ́ẹ̀ sì rèé, ẹ bá wa pín, ẹ bá wa share rẹ̀. Ẹ má gbàgbé o, a sì ń béèrè fún ìrànwọ́ láti ní studio ti tọ̀dọ̀ tiwa, káwa náà kó jẹ́ páwa náà lá ní irú máìkì Rode yìí. Ẹlẹ́dùnmarè yóò ṣe fún wa láṣẹ Elédùmarè, lágbára ọba mi òkè. Ìrọ̀rùn náà ni ó bá dé lágbára òkè. Ẹ kò ní jẹ́ pé ẹ rí wa a ṣe fọ́nrán fídíò kan bí ẹ rí wa ṣe fọ́nrán fídíò kan lọ́hùn. Àwa náà ní standard studio ti tọ̀dọ̀ tiwa. Ẹ̀yin náà ẹ ràn wá lọ́wọ́. Ẹ ní àǹfààní àti pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú àmóhùnmáwòrán. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn náà dẹ̀ sí ní Opay àkáǹtì wa. Láyọ̀ láyọ̀ lápàdé, ó dàbọ̀.